Àgbẹ̀ àròkọ bọ́dúndé, jọ̀ọ́ má káwọ́ gbéra. Ó jẹ́ má ronú mọ́, ebi lọ́tún ebi lósì ní igbe táráyé ń pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wo afẹ́ kọ́ bó ṣe lè nínú fọ́nrán yìí bí ó ṣe lè gbin iṣu láì lọ sóko, láì lọ ralẹ̀, láì lọ mọ́ ra plot tàbí acres, láì gba lágbàro, láì ràdá, láì rọkọ́, láì ra tractor, láì ná owó tó gọbọi. Kí ló wà n tó ń wò nílẹ̀ yìí náà ni o. Bàbá yìí ṣàlàyé lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n òyìnbó náà fi sọ, nítorí ẹ̀ làwa náà ṣe ṣẹ̀dá ẹ̀ ní èdè Yorùbá. Ẹjọ́ ẹ̀ tara ṣàṣà, ẹ bá wa pín fọ́nrán yìí kó kálé kó ká oko, káwọn èèyàn lè rí wípé kò dìgbà tó wá mọ́kọ́ tó bá má dà tó gbọ̀nà oko lọ tó kọ́kọ́ rè san kó wàhálà tó ṣe gan kó o tó rójú ilẹ̀ tó fẹ́ gbìn nǹkan sí, kó o tó kọbè, kó o tó gba lágbàro, ọ̀nàwó ọ̀nàrà ọ̀làgùn o. Ṣùgbọ́n eléyìí ó máyé dẹrùn, ẹnu tó máa wá náà nìyẹn. Àwọn àpò àlòkù tí wọ́n ti lò ló wà á, ó sì fọ́ dáadáa tónítóní. Ẹ bó jẹ́ pé ilẹ̀ náà ló fẹ́ kó sínú ẹ̀, ó wàá wá ilẹ̀ tí ó ṣe é gbìn nǹkan, ó rọ sí i dédàjì, ìdajì ní kó rọ́dé o. Ó sì ti wá àwọn èbùsù tó fẹ́ gbìn. Bọ́ọ̀ bá sì lè rà á, wọ́n ní o lè ra odidi iṣu, ó wàá gé díẹ̀díẹ̀, ó gé, ó gé, ó gé lẹ́bùlẹ́bù. Kì í ṣe kó kéré jù, kì í sì ṣe kó tóbi jù bó ṣe gé o. Ó wàá bu ilẹ̀ sínú àwọn àpò tó ti kó jọ yìí, ó wàá rí ìyẹn yóò dé dàjì, ó wàá rí iṣu yìí sí, ó rí iṣu sí, ó sì bomi rin. Ó sì tún bu ìdajì yẹ̀pẹ̀ tó ti bù sínú àpò yìí tó jẹ́ bíi ìdajì eléyìí tó kù sókè, bíi 3/4 tó kù, ó tún bu ilẹ̀ míì, ó fi bò lórí, kó o sì filẹ̀ bẹ́ẹ̀ wípé gbogbo àyè sọ̀rọ̀ pé oṣù 9 ó dìgbà tí oṣù 9 bá pé kí iṣu ó tó gbó, kí iṣu ó tó ta, pé irọ́ ni o. Pé n tó fà yẹn ni wípé ìwọ tó bá rèé kọ ebè gangan tó fi iṣu sínú ilẹ̀, pé ọmọ retí òjò. Ngbà míì oṣù 3 òjò tí ní bẹ̀rẹ̀ sí ní rọ̀, ṣùgbọ́n gbò jẹ́ pé eléyìí ó gbìn fúnra rẹ̀ sínú àwọn àpò lápòlápò ni. N tó ṣe ojú wípé kó o bẹ̀rẹ̀ sí ní wọ́n omi lọ láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní gbìn. Ó sì gbọ́dọ̀ mọ́ fomi wọ́n, ó gbọ́dọ̀ mọ́ bomi rín ní ojoojúmọ́ ọjọ́ mẹ́rin mẹ́rin síra wọn, torí omi iṣu ò fẹ́ràn kí omi mú. Ọjọ́ mẹ́rin mẹ́rin síra wọn ti tó ẹni kó mọ́ fi omi sí i. Kò sí nǹkan kan tí ó ṣe pé lẹ́yìn oṣù 3 ìwọ ń kórè iṣu lọ́nà. Àti pé nǹkan kan tán wá nà sókè tẹ́ ń wò lọ́wọ́ wọn yìí, òun náà ń pè ní tó máa ń mú kí nǹkan tètè dàgbà. Kì í ṣe eléyìí tí máa báyàn ní àgọ́ ara jẹ́ o, kì í sì ṣe àwọn fertilizer àwọn oní kẹ́míkà burúkú, kì í ṣòun. Àwọn eléyìí gangan organic ni. Ìwọ̀nba péréte náà ló sì wọ̀n wọ́n ní 20 mils ni ó ti nídèérí kan tó bá wá. Eléyìí ló rọra wọn péréte báyìí ni wọ́n bá ṣe wọ́n sómi kò ní ju bí sí bí ìmùkọ 2 lọ sí 3. Ó sì dá sí omi 10 litres, ìyẹn abọ́ péèlì kékeré tán fi hàn wá yẹn náà ló mi sí ẹ̀ sí. Ṣùgbọ́n kì í wá ṣe ibi tó rí iṣu sí lọ́mọ fomi rẹ̀ mọ́ o. Ara ewé báyìí, ara àwọn ewé yìí, ewé rẹ̀ lọ́mọ fomi, ewé lòun náà máa fomi wọ́n tiẹ̀, omi kíní organic kíní ewé lọ́mọ fi wọ́n wípé kò sì sí ara níjàmbá, kò sí nǹkan kan tí fi ṣe èèyàn pé láàárín oṣù 3 ò dúró ní ìdí kó dúró dòjò, ò ní ìdí kó dúró de oòrùn, òòrùn ó mọ̀ bọ́ yọ mọ̀ bọ́ ṣe photosynthesis sí, ṣùgbọ́n ò ní ìdí kó mọ̀ dúró dòjò fúnra rẹ̀ lọ́mọ wọn pé iye tó bá lágbára náà ni kó wá iye àpò yẹn kó o sì mọ́ fi kó fi gbìn pé ọmọ iṣu bá bẹ̀rẹ̀ sí ní ta láàárín oṣù 3. Kí la wá ń sọ, kò jù bá ń lọ. Bóúnjẹ bá ti kó nù ṣe ìṣẹ́bùṣe nínú gbogbo ohun tó wọ́n gógó lọ́jà, bí iṣu bá ti kó ń bẹ̀ ló bá tán. Eléyìí la ní ká mú wá fún ẹ̀yin tí orí ẹ̀yin tí wá lórí ìkànnì. Tó bá ṣe yín láǹfààní, tí ẹ ráǹfààní ń bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ love and like. Bẹ́ẹ̀ náà bá tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ jágbẹ̀ àròkọ bọ́dún rẹ̀, bá kọ́ sábẹ́ comment section kébí mọ́pọ̀ àwọn èèyàn kú ẹ̀ ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Èmi náà tí mo wà ń lo èbó, mo lè gbìn sínú garden mi, kò sí ti fi ṣe èèyàn. Bá pín fọ́nrán ìkókalẹ̀ kóka òkú orí ìkànnì Ọmọ Yorùbá Àtàtà lẹ́wà. Tẹ́ ẹ bá ti tẹ̀lé wa, ẹ máa tẹ̀lé wa, ẹ mọ́ dènà pẹ̀lú ẹ mọ́ fàsìkò ṣòfò. Bá a ṣe mọ́ kọ̀wọ́ rìn ìrètá mọ́ kọ́ra wa. Àjọ débi ògo ni a sì rógò lébi òní pa wá o. Láṣẹ ọlọmọdòde kí Nàìjíríà dá káyé rẹ tó dáa o. Ọgbọ́n láráyé ń ta sí o, ara ọgbọ́n náà lélẹ́yìí o. Ìwọ náà dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀.